Ṣe rí season 3 Justice for Mohbad tí ebi fi ń pa everybody? Ebi ni, ebi ni, ebi lè ń dè ní tẹ́bi fi ń pa everybody la wà sí báyìí. So mo ti sọ fún yín, we have seen the part one, the part two, the part three, and this time around the VDM is coming. It is so obvious, it is so obvious that it's coming because of one single thing, and I'm going to analyse. Mo sọ fún yín, kò lè mú jẹ lọ́dọ̀ tèmi. Ẹ̀yin èèyàn, ẹ gbàgbé tí VDM wá ń ṣe tó bá ń mú jẹ with me, ẹlẹ́yà tẹ́mù kò lè mú jẹ. First thing first, first thing first nínú gbogbo kínní, let me tell you one thing. I told VDM something that tó bá jẹ́ pé justice for Mohbad tó fẹ́ wá ṣe, you are going to tell us once nǹkan tó ń ṣẹlẹ̀, I don't have a problem. But tó fẹ́ máa gé kélekèle, ó wá sọ di content. You have done something like this before tí ò yọrí síbi kankan. You have started it all over again. This is where I have problem with VDM. This guy is just here for content. I will explain the video wey he do for una. Ẹ mọ̀ mí, ẹ wo, I am the analyzer of your analyzer. I will analyse the VDM himself. Tí bá ń sọ fún yín pé iná ń jó lórí omi, ẹ sọ pé ẹlẹ́yà tẹ́mù lọ kérú ẹ̀ wá. This guy, I don't hate VDM, but he got nothing. That is the truth. Ẹ kọ́kọ́ gbà yẹn náà. Mi ò hate VDM o, but he got nothing. He's just creating content. Ṣẹ́rí, ó ní kinní kan, ó ní ìwà ìbàjẹ́ kan tó jẹ́ pé tó bá ti rí pé things are not going the way he wants or people are leaving him massively, the next thing he will do is to run kìtìkìtì. Hello, mummy ẹni ìtàn, ẹ káàbọ̀ ma, ẹ kọjọ́ mẹ́ta àbí o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mọ́. Ó máa rán kìtìkìtì. Ìgbà tó ṣe case P Square, torí pé kò bó ṣe ó láì kó enforce nǹkan kan lórí àwọn èèyàn ní pé nǹkan tí bá ti fẹ́ lẹ gbọ́dọ̀ bá mi fẹ́. And let me tell you one thing, ní ti case P Square yẹn, gbogbo wa la mọ̀ P Square, gbogbo wa la try pé kí ló lè fàjà àwọn ìbejì yìí, gbogbo wa la fẹ́ kó padà sórí scene. And for the longest time, this fight has been over 7, 8, 12 years ago. Now they are coming back. It is only VDM that have issues with that. Because why? He always want to be the one to do. Ẹ rò pé lásán ló ń pera ẹ̀ ní fourth arm of the government ni. See the way the ratẹ́ see that ẹ̀gbọ́n lórí eléyìí, ẹ kò sọ̀rọ̀ ńbẹ. Ọ̀rọ̀ ẹ jẹ́ kí ẹ jẹ́ ń táàmù ẹ̀bẹ̀ lè. Ṣe rántí ìgbà tí Tyler fẹ́ lọ play in Nigeria, tó fẹ́ lọ ṣe kínní, was it not last month? Tó sọ pé òun fẹ́ lọ ṣe show Nigeria. Ṣe rí i pé Sowore sọ pé ẹ we should we want to be factual, that's not a problem. Wípé ẹ kì í ṣáà ṣe Tyler ló sọ pé káwọn èèyàn kúrò South Africa, wípé Tyler ò mọ nǹkan kan, but Nigeria want to make her an example wípé nǹkan tẹ̀ ń ṣe sí both Nigerians and other Africans in your country is not good. Ẹ lè máa pa àwọn Africans bó ṣe pa Naija náà, ṣe ń pa Ghanaian náà, ṣe ń pa gbogbo wọn níbẹ̀, tó destroy businesses wọn. These people went to school to go and take children from school. Aláboyún ọmọ Zimbabwe woman kan, wọn ò jẹ́ kó wọ hospital, ìta ló bímọ sí, ọmọ yẹn dẹ̀ kú. Just imagine. We just use Tyler to set an example to them wípé ẹ wá, we are not going to forgive. Let everybody kó gbàgbé lébò ẹ̀. You cannot do that. Kí ló máa dùn ún ẹlẹ́wọ̀n wa tá a máa sọ pé a fẹ́ sọ aago mọ́wọ́? Nigeria unanimously. Hello, mummy Mo dúpẹ́. Hello, mummy Mọ́tà, ẹ kú ọjọ́ mẹ́ta gbogbo yín, mo kí yín, mo kí yín. I decide pé a ní jẹ́ kí Tyler wọlé, not because we hate Tyler, but because she's a South African. Àwọn èèyàn ò lè máa pa àwọn èèyàn wa, kọ́ máa bà business àwọn èèyàn jẹ́. Àìmọye Nigerians tó ti kú. This is not the first time they are attacking now. We just use her to set an example pé tẹ́ ẹ bá ní wèrè, wèrè yín ó máa máa lẹ́yìn lẹ́yìn wèrè Naija ni. Ó dẹ̀ mọ kinní kan pé tóun ò bá tà Nàìjíríà, òun ò lè tà ní anywhere in the world. That is it. Ó mọ kinní yẹn.
Kì í ṣe pé torí kó tiẹ̀ lo voice ẹ̀ gan tó fi speak, we are still going to set an example. Ìgbà tí Sowore máa sọ̀rọ̀, Sowore ní à ẹ ṣe Tyler ló sọ pé káwọn èèyàn máa lọ ni, kì í ṣáà ṣòun ló ń gbé bọ̀, kì í ṣáà ṣòun ló ṣe kínní, ẹ jẹ́ à consider olórin lásán ni. No, no. Once a South Africa, ibi tó bá dìde ń lu yìí, mo máa ra àwọn product South Africans kọ̀ọ̀kan. Hello, Mummy Bọ́láńlé Jimoh, ẹ káàbọ̀ mọ́, ẹ kọjọ́ mẹ́ta. He was looking for another content because no one is. God bless you. He knows everybody hearing Iyabo Ojo, they will like to hear because Iyabo Ojo has already have the internet is divided when it comes to the name of Iyabo Ojo. And half of the internet doesn't like her because of this manipulation on. So he knows that àwọn tó lọ yẹn, tóun bá tún gbé ọ̀rọ̀ kìíní wá, the boy is hungry. Look at the GoFundMe. Ó ti kówó GoFundMe, ó ti fi lọ ń rajà ní China. Ó ti expect pé wọ́n máa dá míì sí. Ìgbà tó tọrọ, mélòó ló wà ńbẹ̀? Gbogbo owó tó wọlé ò ju 10 million lọ. Àwọn èèyàn ti wise. Ìwọ tó sọ pé kínní tó mú Blord balẹ̀, tá a ṣe rò pé torí pé ó fẹ́ jà fún wa pé they are overpricing people, àṣẹ torí pé ìwọ náà fẹ́ lọ ṣe irú iṣẹ́ tí, hello mummy, who do that, ẹ má bínú tí bá pronounce orúkọ yín wrong, torí pé ó fẹ́ ṣiṣẹ́ Blord ló ṣe kọ́kọ́ lọ mú Blord balẹ̀. Ìgbà tó ti lọ, ó ti lọ náwó sí China, ó ti jẹ gbèsè ńsìn báyìí, ó wá tó wá fẹ́ lọ kó owó GoFundMe. Gbogbo nǹkan tó sọ pé òun ṣe GoFundMe yẹn báyìí, àlọ́ la rí pẹ̀lú gbogbo owó tá a dá, àrà bọ̀, àlọ́ la rí, àrà bọ̀, àti lè sọ pé nǹkan pàtó tó ṣe ni gbogbo owó dẹ̀ ti wọ́ tán. So he's looking for another opportunity. Ó ti gbé tí GoFundMe yẹn wọlé wípé káwọn èèyàn tún dáwó. Nàìjíríà ò tiẹ̀ fọ́ mọ́. Ó gbé ti P Square yẹn wọlé because he love this main character syndrome. This guy love it. I don't hate VDM, don't get it wrong. I don't hate VDM, but lately, if you look at his pattern, kò wá justified. Something is just not right. Ọmọ kékeré ló dẹ̀ ń ṣe. He has not experienced anything in his life. The first thing tó kọ́kọ́ máa ṣe nílé ayé ẹ̀, ó kó ọmọkùnrin ẹgbẹ́ ẹ̀. The first achievement VDM, yàtọ̀ sí yẹn, GoFundMe, kí tó ti ṣiṣẹ́ fowó rí ni. Inú ìṣẹ́ ni ìyá ẹ̀ ti tọ́ àtàwọn àbúrò ẹ̀. Hello ma, ẹ káàbọ̀ ma, ẹ kú ọjọ́ mẹ́ta ma. From Benin Republic. Wow, thank you ma, welcome. Inú ìṣẹ́ ni ìyá VDM ti tọ́ VDM. Kò sí bàbá, bàbá wọn fi wọ́n lẹ̀ ni. The next thing tó máa já sí street báyìí, ṣé bóun fún ara ẹ̀ ló ń sọ pé ní kékeré àwọn lọ máa ń jí adìyẹ aládìyẹ lóko ni. So kí lẹ expect pé ó máa jáde láti inú ìran irú ọmọ bẹ́yẹn? From jáde aládìyẹ lóko kan máa jalè kiri to ó ń gbókó ọkùnrin sẹ́nu, from there to activist tipátipá, activist oní GoFundMe. What has he used his hand to work for? Ìwé wo ló kà tábà sọ pé okay, the whole Nigerian o, Naija tá a mọ̀, kò sí anybody, kò sí ọlọ́pàá, kò sí lọ́yà, kò sí anything, kò sí federal, kò sí anything tó lè sọ pé nǹkan báyìí ló pa Mohbad? Do you think the whole judiciary system will keep quiet? Àbí èlò gan lówó tí Wùmí fẹ́ gbà tó máa pay gbogbo the whole judiciary system of Nigeria to keep quiet? Can Wunmi even keep everybody in the house quiet? Ìgbà tó ṣe case P Square, kò ṣe mọ̀ pé ó ti kọ́kọ́ gbé GoFundMe wá, àwọn èèyàn ò dáwó àfọ́. Ó dẹ̀ ti lọ fi owó GoFundMe yẹn, ó ti fi lọ di nǹkan mọ́lẹ̀ ní China báyìí. Ó ní ìdímọ́ owó láti lọ clear gbogbo nǹkan tó dé mọ́lẹ̀ ní China. This is not the time for him to be losing fans. Ìgbà tí P Square wọlé, he lost a lot of fans. He lost a lot of fans nígbà tí P Square. Ìwọ tó jẹ́ pé GoFundMe tó gbójúlé, wọ́n dáwó, nǹkan tó máa ń kọ́ ṣe ń lé ayé ẹ̀. Àwa gan tá a jóbìnrin, ọwọ́ la kọ́kọ́ fi ṣiṣẹ́, akọ́kọ́ ṣiṣẹ́ owó ni, kì í ṣe pé anybody fún wa anything. Akọ́kọ́ ṣiṣẹ́ owó ni. We that were women, nobody gave anybody anything. This guy has never worked for anything in his life before. Nothing. The first thing he had in his life is the masses. Bíi pé alágbe ní VDM. He achieved it after they've given him donation. Donation yẹn ló fi lọ ń de nǹkan mọ́lẹ̀, tó ń ba, tó ń mú àwọn kan wálẹ̀, tó gbogbo kinní náà, gbogbo I'm bringing power bank, I'm bringing this thing, I'm àrídè ní o, àlọ́lárí àràbọ̀.
He still expect people. Ó rí pé àwọn èèyàn take bait. Ó ṣe ti P Square yẹn. Tí ó bá tẹ̀ win ti P Square yẹn, he did not expect people to. Tẹ́ bá mọ, more than 50,000 people ló máa follow VDM. And I'm not talking about àwọn tó ń tọrọ jẹ. Ṣe mo bá àwọn tó ń tọrọ jẹ tó need assistance, they will never unfollow you. Tó bá yẹ pé mo fẹ́ ṣe give away bí báyìí, ẹ máa rí bí máa kún lọ́wọ́ wọn tẹ́ máa máa bẹ́gibẹ́gi inú comment section. Àwọn yẹn nìkan ló wà níbẹ̀ torí pé ó máa ń ṣe give away dáadáa. Suffering from traditional Uganda. Àwọn yẹn ló kún bẹ́ẹ̀, but the elite, àwọn èèyàn ọgbọ́n, people of substance, àwọn ló wọ́n follow VDM because àṣejù ẹ̀ ti ń pọ̀ jù. Something caused a fight between Peter and Paul. In fact, Peter was not even angry with Paul. He was angry with Jude. Wípé Jude ló manipulate tó jẹ́ kí separation yẹn wá láàrin gbogbo wọn. Because of the, ẹ ṣáà mọ̀, typical ọmọ Igbo, the greed. You are the elder and you are too greedy. You are a family. Torí ẹ̀ mo sọ pé kíkú kíkú ta tó pa ẹ́ gan, ikú ilé gan ti máa kọ́kọ́ pa ẹ́. You are telling your brother pé ẹ tó bá lọ dákọrin is not going to make anything. But look at the way, you know Nigerians now. We love these boys growing up. Something happened. Dangote even tried to settle this thing. It cannot be settled. Hello, Mommy Simbi àti ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta mà. Ẹ káàbọ̀. It could not be settled. But now, they are giving us what we've always wanted back again after years and years. We want it. Look at the orin tí P Square kọ. Bọ̀bọ̀ tí ò ṣiṣẹ́ fowó yìí, òun ló fẹ́ máa dájọ́ P Square. VDM was 11 years old when the P Square was dominating Nigerian this thing. What is VDM's talent? VDM is just like another Kardashian. He's a Kardashian. I'm telling you the truth. Kò ní talent now. Kò lọ school, kò ní iṣẹ́ ọwọ́. Iṣẹ́ wo ló ń ṣe pé iṣẹ́ ọwọ́? Kí ló kọ́? Ṣebí donation ló fi ń jẹun. Kó máa múyàn balẹ̀ ló fi ń jẹun. He preyed on the vulnerability of Nigerians. Nǹkan fi say Wunmi na first lady, na the whole Nigerian system will not arrest Wunmi. Exactly. Ah, ah, ṣé ẹ máa gbọ́ o, man tó pa ọmọ méjì, this influential man tó pa ọmọbìnrin méjì tán, àwọn ọmọ school tó lọ do ní Abuja, tó fi kíní wé wọn, tó pa wọ́n dànù, ṣèbí wọ́n gbé máa yẹn. Timothy, ṣe rántí Timothy tó lọ sùn sí ní hotel? Ṣebí influential person ní Adédoyin, ṣèbí wọ́n gbé Adédoyin. Then who is Wunmi? Ta ni bàbá ẹ̀? Ta ni ìyá ẹ̀ tán lè gbé? Ta ni bàbá ẹ̀? Ta ni ìyá Wunmi tán ní lè gbé? Àwọn tó ń play the, ṣé VDM lọ school for him to be the one to tell us that this is what happened, this is the case, this is which school you go law school? Wọ́n ní VDM is an, ọjọ́ wo ló ti gẹrun last? Ṣé irun ló gẹ̀ tó fi ń rajà ní China? Which school you go before you play detective? Ó dàbẹ̀ ni pé bí ọ̀rọ̀ ṣe rí ni pé kí n lọ sínú tíátà tó ti ń ṣe surgery, tó ti ń gbẹ̀bí obìnrin, kí n lọ máa ṣe bí doctor, kí kó lab coat wọ̀. That's how this guy is now. You are doing the job of a lawyer or law enforcement when you have not, you don't even have any, you did not even go to school. You no get any idea of anything in your life. O ṣiṣẹ́ owó rí, kó o kówó jọ. The first iṣẹ́ tó máa ṣe, you were sucking lollipop. No be me dey suck you, you suck your fellow man lollipop. Why would they not arrest Wunmi? Nigeria can take forever and for never and ever, but they will arrest Wunmi. I will go into the details of everything you said before I read everything all these people were saying. Number one, let us establish kinní kan. Mi ò mọ irú ayé tí obìnrin wá. Mi ì mọ irú ayé táwọn obìnrin tá a ṣe kíni tá a wá. Tó bá wà láyé pẹ̀lú ọkọ ẹ, àwọn family máa gbógun tiẹ̀, àbúrò ọkọ máa gbógun tiẹ̀, ìyá ọkọ máa gbógun tiẹ̀. Tọkọ bá kú, wọn àwọn olórí burúkú bíi eléyìí, àwọn náà máa tún dìde ogun. Wọn ò ní ẹ kó fi ara balẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀. Exactly, he's full of himself. Mummy Yeti. Wọn ò ní jẹ́ kó fọkàn balẹ̀. He's always one thing at the Wunmi. Did Mohbad tell any one of you that Wunmi is his girlfriend?
Why would you even open your mouth? Because this guy has never dated. Nígbà tó ń suck lollipop, obìnrin mélòó ló fẹ́ fẹ́ gbà tó broke? Ṣèbí ń sìn ló ṣe lọ ń dóyìnbó. Ó ní inferiority complex. Ẹ rí pé àwọn òyìnbó ló lọ ń dóni tó máa lọ sí Turkey, tó máa gbé àwọn white girls yẹn. Because now he get some money. Owó ò máa tán sí, kò sí anybody tó máa dá anything for anybody mọ́. Kó ní kálukú lọ ṣiṣẹ́. Go and work, kó lọ mọ bó ṣe rí. Go and work. Ìgbà títí P Square tó lulẹ̀ táwọn Nàìjíríà ò gbà sí lẹ́nu, èèyàn tó jẹ́ pé ó sì broke tẹ́lẹ̀, wọ́n wá unfollow ẹ̀ massively. Ó wá fẹ́ mú Ìyábọ̀ Òjó, ìyẹn ló fẹ́ fi trend àti Justice for Mohbad. Ìgbà yẹn ló ṣe mọ̀ pé let me go back to Justice for Mohbad. So you had all these informations, you were holding it, àbí? A máa débẹ̀ àti débẹ̀, a ṣe bẹ̀rẹ̀ ni. Bring people down. God bless you. The time he was fighting Blord, Mummy Simbiat, ma, ah, àwọn èèyàn rò pé, ah, kò dẹ̀ dá nǹkan tí Blord ń ṣe yìí o. Ah, fóònù yìí kò tiẹ̀ ju $100 lọ, ó dẹ̀ ń ta ní $490, ó ń ta ní 500,000. Kò, it's Nigeria that is doing Nigeria. Ṣe mọ̀ pé the next thing, bọ̀bọ̀ yìí ló ń tarú fóònù yẹn nìyà. Mo wá ní, hold up, were you actually fighting for him to bring his price down, or were you trying to bring this man down so that you can do the same business? Now he dey sell the same motor wey Blord dey sell, he dey sell the same bike, he dey sell the same marwa, everything wey Blord dey sell, the same phone, the same everything. He too, he don create store for China too. I don't know how somebody can be like me tí mi rírí ní ayé mi. When I remember when he started here, I watched his first time on TikTok, chatting with guests. I'm very shy. God bless you. Ẹ rántí láyé ọjọ́ òun. Owó ni. Ṣe mọ̀ pé èèyàn tí ò bá, ó dàbí ẹni pé èèyàn tó bá ti tálákà, tó bá ní owó, tó bá jàjà rí owó, bó ṣe máa ń ṣe wọ́nranwọ̀nran lélẹ́yìí. Gbogbo nǹkan tó rí kò expect ẹ̀, torí ẹ̀ ló ṣe ń ṣì lò. Torí ẹ̀ ló ṣe ń ṣì lò. Nobody is not saying you should not analyze, but bringing people down. Ọmọwùmí was never Mohbad's girlfriend. Ó ní mo ń sọ pé irú ilé ayé wo làwọn obìnrin wá yìí lọ. A woman went through the process of life and death. VDM, if your mama, your mama, your mama, mama, ìyá ìyá ẹ̀, ṣebí òun kẹ́ ìyá ẹ̀ ni. You know how your mama suffer. A woman that go through the process of child and life and death to bring a child to this world for a man, that is not a girlfriend. Even by law, kò di dandan kó o ṣe wedding. There's something they call common law. O ò bímọ gan rárá fọkùnrin. Wunmi was living in Mohbad's house. They did introduction with Baba Mohbad and Iya Mohbad inside her house. Ibẹ̀ ló lóyún sí tó bímọ sí. And you, this son of a bee, came outside to tell us that that is his girlfriend. Did the boy ever deny this girl nígbà tó wà ní ayé? Ṣebí Mohbad na the breadwinner. He is the celebrity. If he doesn't like the girl, why can't he chase the girl away? They have known each other way before Mohbad become kini o, according to the story. When Mohbad no get shishi, they have known each other way before Mohbad get anything, get name, get anything. They don't know each other. How can you say, I went through the process of life and death to bring a child to this world? You are now calling me a girlfriend because in your dumb head, very dark man, you believe that until when a paper, a piece of paper, if you tie a woman's life to the, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá tó bí ẹ. Kò ní jẹ́, kò ní dáa fún ìyá tó bí ẹ. Àfi tó o bá bí ọmọbìnrin láyé yìí. These stupid alpha men, they hate on women. Do you know what it means to handle a house? Ìwọ, e easy. Ó easy lálágbẹ̀dẹ ẹ̀ ló ń fọkọ́tà, ló lọ ń sọ̀kì oko ọkùnrin ẹgbẹ́ ẹ̀ tó lè fọwọ́ ṣiṣẹ́ owó. A woman will come to the house, turn a house into a home. Do you know what it takes? How many hours it takes to cook a food? Ó rí pé ó lọ jalè níbẹ̀rẹ̀ ayé ìgbà tí ò sí nǹkan kan ni. When your mama failed you, when your mama failed you, you went to go and be stealing people's chicken. Ìgbà yẹn náà ti ṣépè fún gbogbo yín.
If e easy, make una run am. A woman ọkùn ẹ, mo rí fídíò kan jọ kan, bọ̀bọ́ yẹn kò tí ì rí ṣe ilé ayé o. Ó kó aṣọ síta, ilé face me I slap you lórí burúkú ń gbé o. Ó kó aṣọ síta, ó rí i pé aṣọ yìí pọ̀, òun ò lè fọ̀, kò ní washing machine o. Ní 2026, kí ọkùnrin má tí ì lè ní, òun dágbé ni o, single ni ẹ, ò tí ì lè ra washing machine. Ṣé ẹ mọ̀ nǹkan tó sọ ṣá? Ó ní, "I need a woman now." Ó pé, "Ah, I have clothes here," kò lè fọṣọ ara ẹ̀. Ó mọ̀ pé obìnrin ló yẹ kó wáyé ẹrú. This idiot boy, you are calling Wunmi a girlfriend. Tó bá na Mohbad, wọ́n jọ na both Mohbad and Wunmi together ni. Where were you? Tó bá na Mohbad, ta ló ń fi ara ẹ̀ nulẹ̀? Ta ló ń tọ́jú ẹ̀ nulẹ̀? Who is taking care of this boy? Wọ́n jọ ń jìyà papọ̀ ni. Life wọ́n jọ wà at risk together. Because you sit down there and you are telling us that Wunmi does not exist because there's no paper. Gbogbo service tí Wunmi ti ṣe nínú ilé yẹn, ṣé ìyá àti ẹni Mohbad ń dó ni? VDM, ṣé na your mama Mohbad dey fuck for inside the house? The girl will wake up, cook, clean, do everything for this guy. You think e easy? You think e easy? You now sat there calling Omowumi a girlfriend because in your stupid head you believe that because there's no piece of paper that confirm that they are both married, she's autumn. Even when we saw the traditional introduction. Kí irú ayé wo lobìnrin wá ná tí ò bá bímọ, wá ní girlfriend ni, kò bímọ fún eléyìí, má tún bímọ fún. Àbí bàbá Mohbad tó ń ṣorí burúkú kiri, tó ń wọ pátá kiri, ṣé we did not see bàbá Mohbad? Ṣé àrí bàbá Mohbad pẹ̀lú Ọmọwùmí ni? What was he doing in that house? Because I don't understand. This is a husband and wife with a child. With a child. Ṣé Mohbad ò ṣe ní mí ni? So how can you open your mouth? One nuisance will say Ọmọwùmí baby mama. This nuisance is saying Ọmọwùmí girlfriend. Kò ní dáa fún yín, kò ní dáa fún ìyá tó bí yín. Òfò níyà yín máa ṣe if you degrade woman like that. Ṣòro pé easy ká fi lé bàbá, but we have dreams and hopes and ambitions now. We all woke up one day and said we want to be a doctor. We left all our dreams and come to your house to come and you think it easy? Ṣe bóun ní gbogbo yín complain sí pé people want to be child free, they don't want to get married again because kí ni joy marriage? Tó bá jẹ́ pé ọ̀tá Ọmọwùmí kú during childbirth, ṣé Mohbad ò ti ní fẹ́ yàn míì ni? Ṣé ẹ máa rántí Ọmọwùmí mọ́? Àbí tó bá jẹ́ pé Ọmọwùmí ló kú, ṣé ẹ máa wá justice for Ọmọwùmí? Ẹ̀yin ìka yìí. Àbí wọ́n sọ fún yín pé Ọmọwùmí nìkan ni Mohbad ń dó? He's a musician now. Olóṣì ní gbogbo wọn. Ṣebí àǹtí Bukky ló ń sọ pé ó ní girlfriend sí Canada, ó lọ́mọ míì tó ń fẹ́. It's not easy for women. But because they've sold us the dream of marriage, don't call if this girl is even a full housewife. She no dey work. Na inside the house she dey stay. We don't know her until Mohbad kpai now. How can you now open your mouth? Shey na the Mohbad tell you say na him girlfriend be that? Ìwọ ọkùnrin aláìníṣẹ́ lọ́wọ́, àwọn tó kéré jù ẹ̀ gan, wọ́n ní nǹkan tó ń ṣe. Kí ló fayé ẹ̀ ṣe? Kó máa suck lollipop. Tó bá dáwọ́ GoFundMe náà fún ẹ, ṣe bó ṣe máa suck lollipop ni. This degenerate. Ẹ jẹ́ nǹkan comment ká tó continue. All what you said today, I recycle gist from TikTok. Exactly. Àti gbọ́ tẹ́lẹ̀. Ó ní mo sọ pé tó bá ní anything, má gé kéékèèké fún wa lẹ́ẹ̀kan nǹkan tó ní lélẹ̀. Mo máa dé bẹ́ẹ̀ yẹn, má worry. Immunizer has already talked about this NIN stuff, and one of the reasons Immunizer, God bless you. Ẹ mú kíní ọmọ yẹn, ẹ máa plaster ẹ̀ síta. If una get evidence, kí ló dé tí kò ṣe yín kẹ́ ẹ lọ sí court, kẹ́ ẹ lọ tender evidence yín? If you sure for una papa, take this your evidence to court.
You came outside dey lie, say the girl dey forge. Okay, Mr. Kini, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. VDM, let me tell you one thing. A woman has identity before she get married to any man. Ṣèbóló so kò yẹ kọ́ lọ́mọ́wùmí jẹ́ orúkọ bàbá ẹ̀ at all. Orúkọ daddy ẹ̀ ló yẹ kó máa jẹ́. So when they gave birth to Ọmọwùmí, from her primary school to her secondary school to her university to whatever it is she do in her life, ìgbà wo ló mọ Mohbad? Ọmọwùmí is 22, 23. So for the past, kàtẹ́ sọ pé ọmọ Mohbad at 17 or 18, so gbogbo 18 years of her life, orúkọ wo ló rò pé máa máa jẹ́? Look at how these boys, they are so daft. Ṣèbí téèyàn bá ti bímọ ló máa máa jẹ́ orúkọ family ẹ̀ ló máa máa jẹ́ náà. Gbogbo nǹkan tọmọ yẹn ṣe ń lé ayé, orúkọ ẹ̀. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fẹ́yìn obìnrin, don't change your name. A piece of paper nìkan ló tọmọwùmí bá fẹ́ change orúkọ ẹ̀, she just go to a court. Ṣé affidavit náà fi máa ń change orúkọ ni? Just one piece of paper, wọ́n á dẹ̀ change gbogbo orúkọ ẹ̀. But tọmọdé yìí bá ti ní a lot of things, okay, ó lọ sí school, especially tó èmi ò change orúkọ mi torí orúkọ mi ti wà tied to a lot of things before I met my husband. Ṣé VDM kàwé ni tó fi máa tó tí òfin ní mọ̀ pé women of substance, they don't change their name to their husband's name, because gbogbo certificate tó gbà ń school, gbogbo nǹkan tó orúkọ ẹ gbé, tó bá yẹ pé o ti nílẹ̀, o ti ní kinní, báwo ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí máa? Do you know a lot of, oh my God, we make this thing simple. Ẹ má máa ṣàánú àwọn ọkùnrin yìí sẹ́. Do you know a lot of things that women has to do to change their name, to remove, erase their own entire line to bear a man's name? Kí ló gbé fún mi? Ìwọ ló tọ́ mi dàgbà ni àbí ìwọ ló rán mi lọ school? It's just a piece of paper. Go to court, because you have not, oh, tí rìn bẹ́ẹ̀. You are just 33 now. You are just 33 years old. You don't know what it cost for a woman. They believe this is how these men see women. Oh. They just think that women don't have life. All they do is just kí bàbá ẹ̀ ti bí ẹ, kó raise ẹ, kó kán wá dump ẹ, káwọn ọ̀rá ẹ, káwọn sanwó orí. O ti di slave wọn nìyẹn. O ti di property wọn nìyẹn. You don't have your life of your own. You cannot do anything. Why will I change my name to your? Kò fẹ́ yẹ bàbá ẹ ni. Báwo máa ṣe change orúkọ mi? Bàbá tèmi kọ́ ló rán mi lọ school ni? Kí ni ìwọ ṣe inú ayé mi tí màá fi wá sọ pé mo fẹ́ change orúkọ mi sórúkọ orúkọ daddy ẹ̀? Ṣé daddy ẹ̀ ló rán mi lọ school ni? If the marriage certificate is not enough, go to hell. I'm a human like you. The girl went to school. Ṣé gbogbo certificate tó gbà, ó máa lọ change orúkọ ẹnu WAEC ẹ̀ náà? Ó máa change ẹnu ẹ̀ tó bá yẹ pé ó lọ ṣe certificate course àbó ní BSc. Tí ò bá tún wá school Nàìjíríà, ó máa travel lọ gbogbo ibi tó ti ní BSc yẹn. Ó máa wá sọ pé, "Ẹ, I'm married now, change my name." Why would I do that? Gbogbo bank account ẹ̀, ó máa change orúkọ ẹ̀, because you, in your dumb head, you believe that a woman don't exist. Ilé ayé yín nìkan la wà. We are raising children. Gbogbo documentation wọn ni lórí passport wọn láti kékeré. Tí àwọn ọmọ ẹ bá ń travel, wàá rí lórí passport wọn, ṣe borúkọ ọkọ ẹ ló máa wà bẹ́ẹ̀. This idiot is telling us that, Wunmi, the name is changed, the name did not change, kíní kan kíní kan. Ṣé Wunmi ò ní life kó tó di pé ó lọ fẹ́ Mohbad tó dẹ̀ ń pariwo tó ń sunkún? If the marriage certificate cannot bind you, in fact, kò tiẹ̀ need the marriage certificate. Obìnrin àtọkùnrin tó bá ti ń gbé pọ̀ is called common law. Ẹ bímọ, ẹ bímọ fúnra yín is recognized under the law because you are living together. The sacrifices this woman made, because you are talking from your anus. Ṣé Wunmi is a mannequin gbogbo ìgbà tó wà lọ́dọ̀ Mohbad ni? Can Mohbad pay for the sacrifices that, ṣebí Mohbad ti kú? What did Wunmi have? Nothing. Níbẹ̀ náà lẹ́tún ti ń gbógun ti ọmọ ọlọ́mọ. The sacrifices that that girl made, the food she cook, ṣé gbogbo èèyàn, gbogbo ìgbà tí Mohbad ń bá Wùmí sùn, ṣé ìyá Mohbad ni Mohbad ń bá sùn? The cleaning, the cooking, the childbirth, the everything.
You still don't recognize that as a marriage. Something is wrong with you. You need to grow the fuck up and wake up to reality. Obìnrin máa fi family ẹ̀ lẹ̀, fi ilé ẹ̀ lẹ̀, àwọn máa ṣerú lọ́dà ọkùnrin. Look at that small girl now. Ó ń tarun, ó ń tẹ̀lé because she's a single mother by default. Pẹ̀lú bó ṣe jẹ́ single mother, ojoojúmọ́ lẹ̀ ń gbé lọ sí court. Ṣé Liam ò jẹun látìgbà tí bàbá ẹ̀ ti kú ni? You are not concerned about how the boy is feeding. You are concerned about a piece of paper because the name did not change. Kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kan sí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá tó bí ẹ. Láti mo Liam ò tí pé 1 years old, ọmọ months ni nígbà tí Mohbad ti kú 3 years ago. It's just a month. Kí lọmọ yẹn ń jẹ tí tó fi dàgbà? School wo ló ń lọ? Ẹ rí Wùmí bó ṣe ń faṣẹ́ bí ló ń faṣẹ́ bí ló ń tàdírẹ́, ló ń tẹ́lẹ̀, ló ń tẹ́lẹ̀. Ṣé ẹ bá gbọ́ bùkátà ni? This nuisance will now come. It will now, oh, you just feel like you want to create content. Mo kàn fẹ́ create content, jẹ́ n fi life àwọn eléyìí create content. Lọ mú ilé ayé ìyá ẹ̀ tó bàjẹ́ kó fi create content. Kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kan sí. Your mama's life wey spoil, tí ọkùnrin kọ̀ tọmọtọmọ, tí bàbá ẹ̀ tó kọ́ ẹ̀, tó kọ́ ìwọ àtàwọn àbúrò ẹ̀, tí ìyá yín sorí burúkú lé ayé, lọ mú yẹn jáde. Your mama fail you, ṣe bó lọ́jà lé ní. No, your mama fail una. Una no dey steal, you no dey steal people chicken. No be your mouth to talk am. Why don't you bring that your own life, bring am outside? You be digging and be digging. Ilé ayé tiẹ̀ gan, go and dig it. Tell us the full story. Why, what result to you sucking big men's lollipop? Ọ̀lẹ, olè, ọ̀lẹ. We need donation. Kìíní kan sọ pé we should use 500 million to build a school. Olè, má lọ ṣiṣẹ́. Ṣe àwọn káwọ́ ńlẹ̀ẹ́lẹ̀ bí báyìí tí olórí burúkú ìfẹ́ jókòó sórí social media kan máa dáwó fún. At the end of the day, na woman you go dey attack. The sacrifices of a woman is never paid for in this lifetime. Is never paid for. We make childbirth so easy that this fool can sit down and tell us that if you have a child to a man doesn't guarantee anything. Ṣó dìgbà tí Wùmí bá kú fún Mohbad kó tó realize pé ìyàwó Mohbad ni? Because I don't understand. A girlfriend is not somebody that lives with you. A girlfriend is somebody that come and go, that have different choices. Obìnrin tó bá ti lè lóyún, tó ti lè bímọ fún ẹ, is your wife and you are living together. Ṣé Mohbad reject ọmọdé? Kò reject ẹ̀rí náà. Kí ló wá kan Mr. Onípọ́nrán, Toto activist, pọ́nrán activist, olóṣì, olè, ọ̀lẹ tí ò fẹ́ ṣiṣẹ́? Justice for Mohbad season 3 la wà yìí. Débi bá ti pa wèrè díẹ̀, á tún padà wá. Ẹ kinní kan, kí ló sọ́ọ̀sì báyìí tó fògo f'Olúwa? Gbogbo ẹ̀ náà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. When Mohbad died, the people refused to say anything. When somebody died, it's not in your kini to say anything because you yourself confirming that these people are young. There are so so many process of grief. Ẹlòmíì tí èèyàn bá kú fún báyìí, ó máa rìn lọ ní ẹ ní rí. After few days or weeks ẹ tó máa rí, tó máa padà wálé. Ẹlòmíì ó máa máa rẹ́rìn báyìí ni, bọ̀ nínú ó ti rún sínú. Ẹlòmíì máa máa ké, ó máa máa gbéra sọ́lẹ̀. I have witnessed a woman that her husband died before. Kò lè sùn, kò lè jẹun. Wọ́n ń drug ẹ̀ ni, wọ́n ń so ọwọ́ ẹ̀ mọ́lẹ̀ báyìí, tó ń da abẹ́rẹ́ bò ó ni, tó ti fẹ́ run mad. Do you think it's easy? Tí kú bá mú àbúrò ẹ̀, kó mú kó gbé sánlẹ̀, you will understand what people are going through. Wunmi is supposed to come out when Mohbad died and come and talk. When somebody died for you, your husband, ọmọ 22 years old, ọmọ ọkùnrin kú lé lórí. Do you think everything is about social media? Go outside and touch the ground, grass. You have never been hurt in your life. You don't know anything in your life. You are always looking for shortcuts. Nílé ayé yìí ni 3DM is looking for shortcuts. Forget shortcut to make money, how to bring somebody down to make more money, how to destroy a widow's name to make more money, how to collect donation and the fourth arm of the government. Is that not ṣé ìlú tó lọ́ba tó yín lóye tó yẹ kó jẹ́ kó máa sọ kínní yẹn? Táwọn ọmọ bá lọ wà confused ní school nǹkan, tó bá ń sọ pé kọ́ mọ́ objective kínní, Àbí kán sọ pé kán sọ ní theory. There are only three arm. Why is VDM screaming third arm and these children are online? What is wrong with you? Hello ma, Mummy Olúwakẹ́mi, ẹ káàbọ̀ ma. 3 days anniversary, let them move with when we pa mama so that all àbí o. Tẹ́lẹ̀ Yomi máa jáde, ó máa sọ lé, ìwọ máa jáde, ó máa sọ lé, ìyẹn máa jáde, ó máa sọ lé. Gbogbo yín bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí yẹn, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, ẹ̀ dẹ̀ lè kórí yín papọ̀ jọ kẹ́ ẹ mú evidence pàṣọ ẹyọ kan bá ṣe rí. Just one thing là ń béèrè o: give us the evidence of what kpai Mohbad. Ó ti tán. We don't need àlàyé. We don't need they did not marry, I was not there, they did not invite me, all this one na kini is his girlfriend. We don't care. Nǹkan tó pa Mohbad ni, go straight to the point. But of course, ebi ti ń pa wèrè now, he needs to make more money, and àwọn èèyàn ti ń fi wèrè sílẹ̀. Don't give us a kini kan. Give us, if you have anything, give it to us. Ṣé no be you come dey give us tí gbogbo wa ti ganu sílẹ̀ pé, ah, ẹ má worry, kíní wà bẹ́ẹ̀, WhatsApp group, kéèyàn kó WhatsApp group jáde, odidi WhatsApp group, kó má mú nǹkan kan jáde. Ṣó sọ̀rọ̀ WhatsApp group mọ́ sí? Bẹ́ẹ̀ ni náà, bàbá Mohbad, torí greed yẹn náà ni. Owó wo ni Mohbad ní? Ṣèbí ńgbà tó wà ní ayé, ṣèbí torí owó ẹ̀yẹn làwọn mádàsí ṣe lùlùlù tó fi lù pa. Tí ó lówó ni? Ẹ̀rí bọ́ ṣe ń ka mọ́ ó lówó náà ń ka mọ́ location kiri tó ń lù. Ṣèbí ọmọkùnrin kan admit pé òun ò kó wẹ̀ lẹ̀, wọ́n miss máyé ní ìjọ owó ọmọ yẹn ló ṣe kúrò ń bẹ̀ náà. Kí ló dé? If the pikin dey, hello ma, happy Sunday ma. If the pikin dey sleep, una dey go wake am, una dey go dey curse am, una go curse the mama, una go curse kini bọ̀bọ̀ ẹlẹ́pọ̀n dé yìí náà, e go come, ah, Ìyábọ̀ Òjó, Wùmí ṣe kini kan. If they did not marry, they did not marry. Mohbad did not cry or Mohbad did not divorce her. She was there till he took his last breath. So there is no, mi ò tí ì rí òfin tó máa sọ fún ẹ pé ẹ Wùmí is never in, kò possible. Nǹkan tó ti lè jẹ́ kí àbúrò Mohbad, torí bíbí tẹ tó mọ̀rọ̀ ìlọ́kùn tẹ̀ yé mi, tó fi lè dúró ti Wùmí gbágbágbá. This one too dey the house o. You should understand one thing: the boy was fighting for a lot of things, because VDM, ṣé o máa ń sọ̀rọ̀, o máa ń contradict ara ẹni? O máa ń sọ̀rọ̀, o máa ń contradict ara ẹni. The brother of the deceased was there. He lived in the house. And let me tell you one thing that you do not understand. See, if they want to buy somebody, it will be fast. Kò ní sí traces. You will think he pied naturally. Àti pààyàn ló easy jù. But kí ni Mohbad ní tó fẹ́ pa? Ṣé Wùmí tó ń dá gbọ́ bùkátà ló fẹ́ pa Mohbad? Sometimes ẹ jẹ́ àrònú náà. Ṣé Wùmí tó jẹ́ pé ọmọ ò tí ì pọ́dún kan, Mohbad kọ́ ló kọ́lé o, ó rent ilé yẹn ni, wọ́n ti lé wọn dànù. Mọ́tò tó gbà kò tí down payment tó sì san gan bíi 20% ni wọ́n ti gba mọ́tò padà. Kí ni Wùmí fẹ́ pa Mohbad fún? Kò nílẹ̀, kò nílé, kò owó ẹ̀ tó ṣe lọ́dọ̀ Marlians, wọn release ẹ̀. Òun tó jẹ́ pé gbogbo ayé ẹ̀ ló fi ń bá àwọn Marlians jà tó wà ní court. Kí ló yin Wùmí? Ṣé ó fẹ́ pa Mohbad kó lè máa dá tọ́jú ọmọ ni? Torí I don't understand. Èèyàn tí ò kì í ṣiṣẹ́ tẹ́lẹ̀, ẹ wo bó ṣe ń faṣẹ́ mọ́ra ń sìn. The guy is daft. Kí ni Mohbad ní? Torí ẹ máa sọ pé ẹ obìnrin kan ló pọkọ ẹ. Kí ló ní? Ẹ máa sọ pé ó fẹ́ dig gold. Gold wo ni bàbá ẹ ní tíyà ẹ fi jìyà ńlẹ̀ ayé? Which gold you na papa get? Mohbad gan tó lówó gan kò gbádùn owó òun tí tó fi kú. Kóòtù ló wà tó ń gbé àwọn Marlians lọ, táwọn yẹn ń lo ọwọ́ agbára lọ́mọlọ́mọ lórí. Tó bá lu Wùmí, tó bá lu Mohbad, ta ló ń bá ń fi ara tó bá dénú ilé? Torí this idiot is saying his girlfriend. Na your mama dey help Mohbad or na your mama Mohbad dey sleep with? When it was your son, then Aunty Iyabo will not let them do it. Exactly. Olushi, any small thing, Wumi, and she did not talk. She refused to talk. When somebody is mourning, that's not the time to talk about anything. She's hurt. Orí àkọ́kọ́ dàrú náà, different stages ní.
Akọ́kọ́ kékékékéké, kò ní lè sùn mọ́jú, á tún imagine, á tún máa ní, á máa wà paranoid, á ní á tún porúkọ Mohbad, á tún lè pè, á tún pè lórí fóònù pé ẹ maybe he went out, kò tí ì dé ni. Ṣé ìgbà yẹn ló fẹ́ wá máa update fún yín? Ó ní ẹ àwọn àti Ìyábọ̀ àti Gistlover, they hide him, they hide him, hide kíni? Ìwọ tán, okay, wọ́n hide ẹ̀ mọ́ sí. Bring your evidence, take her to court. Ẹ ti pẹ́ jù. This is the third year now tẹ fi ń forí ọmọdé gbowó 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 gbowó. Àwọn àti Bukky bọ́ ṣe gbowó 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 náà nìyẹn. Wọ́n gba SAN, wọ́n ṣe autopsy, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n mú àpapín náà ṣe náà. Bukky wọ́n sọ fún wa pé ẹ wọ́n ti demonetize gbogbo channel mi torí ẹ̀mí ṣe sọ̀rọ̀ mo orí owó náà ṣe ń sọ̀rọ̀ Mohbad, kì í ṣe pé wọ́n ní nǹkan kan tó fẹ́ fà. Fail from Peter Okoye. He just wants to use Mohbad's case to get money back from his loss. Bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé when I talk about Mohbad like this, the people that ṣe mọ̀ pé Nigerians, they adapt. Wọ́n pa á ní Wùmí ló pa á, nǹkan tó wà lórí wọn ni. Gbogbo àwọn tó ti lọ, wọ́n máa padà wá. Kò dẹ̀ ní nǹkan kan tó fẹ́ offer. Òun ni mò ń sọ fún yín. No be this same VDM dey scream to us say if anything happen, go to court. I don't believe in police brutality, go to court. Why VDM no carry this matter? Ṣebí ìwé yẹn pọ̀ lọ́wọ́ ẹ̀, kí ló dé tí ò gbé lọ court? Ṣé we the masses on social media, can we get justice? No. So why is he crying to us? Ojoojúmọ́ wọ́n sì ń lọ court o. You get evidence like that, go to court. You don't need to tell us anything about Omowunmi. Why is Omowunmi's lawyer not doing, or Omowunmi's blogger doing damage control the way this boy is doing damage control? They meet for court. If you get anything tó bá sure fún yẹ, ìwọ gbé file ẹ lọ sí court. In fact, VDM, you are rich enough to get your own lawyer. We have been through this thing over and over again. Tẹ́bi bá ti ń pa ẹ́ ló máa ń jáde. We've heard this story so many times. Let them give us the evidence. Kì í ṣe pé kẹ́ wọ́n máa sọ story fún wa. Bẹ́ẹ̀ ni, Mummy Olúwakẹ́mi. This story, he died in the house. When Iyabo was talking about Mohbad died in the house, she was not talking based on, ṣe mọ̀ pé kéèyàn sọ ọ̀rọ̀ mọ́ kínní, they removed that out of context. People were screaming, there was CCTV camera, oh, there was CCTV camera. Only I talked to the owner of the house, they did not, they said there's no camera. And even if there is CCTV camera, ṣó máa wà nínú ilé ni? Ṣebí inú ilé ni gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀, ṣebí ìta ni camera máa ń wà. Ẹ dẹ̀ yọbẹ̀ yẹn, ẹni Ìyábọ̀ sọ pé ẹ Mohbad kú sínú ilé. You remove that out of context. Watch the video from the full. She was saying even if he pied in, Mohbad pied in the house, ṣé CCTV camera tó wà ń ta, ṣé ó máa yí 360 wọnú ilé lọ rí bí wọ́n ṣe pa Mohbad sínú ilé ni? Ohun tó bá jẹ́ pé Mohbad, ó ní let us assume, if you read, watch it from the beginning, ó ní let us assume Mohbad pied in the house. Ẹ dẹ̀ manipulate gbogbo ẹ̀. Ah, Ìyábọ̀ ti confess, Ìyábọ̀ ló mọ ikú tó pa Mohbad. Àwọn tó ń kó file file orí burúkú kiri, tó bá ní nǹkan kan, ó yẹ kán ti arrest Wùmí báyìí náà. Ẹ ti mọ̀ pé torí oúnjẹ àti jẹ àti mu, ó ti wà níbi tó nira. Eh? Omowunmi update, they have taken him away from me. It's a typical thing that everybody say. Tí Ọlọ́run má jẹ́ o, èèyàn tó bá tọmọ ẹ̀ bá kú, á ní à wọ́n ti fọmọ dá mi lóró o. This boy has never lived life before. Somebody that went from a typical dick seller tó ń pín okó fọkùnrin ẹgbẹ́ ẹ̀. Tí ọmọ èèyàn bá kú, wọ́n ti kí ìyá àgbà tó wọ 120 years kú, wọ́n á ní àjẹ́ ló pa mọ̀mọ́. They have taken him away from me yẹn. Wunmi did not say it in the sense of téèyàn bá kú fún yàn, you first, èèyàn tó bá ń bájà ló máa tẹ̀ kọ́kọ́ rò sí. Kò is a typical thing. This is life. Tí ìyá VDM bá fòṣọ́lẹ̀ lẹ́ni tó kú, wọ́n máa sọ pé àwọn Wùmí ló pa nìyà. Èèyàn méjì tó bá ṣe bí life ṣe rí nìyẹn. Àbí táàbùrọ̀ ẹ̀ bá fòṣọ́lẹ̀ tó kú, wọ́n máa sọ pé ẹ àwọn tó ń bájà ló pa. Bí ilé ayé ṣe rí nìyẹn. Kì í ṣe pé Wùmí said they've taken me away from me torí pé ó fẹ́ divert anything. It's the way life is. Èèyàn tó ń lù, did they not take him away from her? She's just 22 ló ti ṣe opó pẹ̀lú baby lọ́wọ́. Ọmọkùnrin tó jẹ́ pé gbà tó wà ní ayé, Kò ọkọ ẹ̀ ò balẹ̀, wọ́n lù ú káàkiri ni, kò lè lọ location, wọ́n ti blacklist ẹ̀, wọ́n shelf ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ fún ọkọ ẹ̀ ò balẹ̀. Wọ́n ṣé bá ṣáà rí fídíò bọ́ ṣe ń nà tó ń da gbogbo nǹkan rú, tá a rí gbogbo àpá lára ẹ̀, tí Wùmí ò jókòó sẹ́gbẹ́ báyìí tó ń sunkún pé, "Ah, look at Mohbad, look at what they did to Mohbad." If somebody died, the first thing people will say is, "Ah, Ọlọ́run má tẹ̀ jẹ́ kéèyàn ríru ẹ̀, ayé ti fọmọ dọ́ta mi lóró, ayé tí wọ́n ti pàpà kẹ́." Gbogbo èèyàn ló máa máa rò ó sí. It's the typical things that people say. This even VDM that say Wunmi and Adura, they are small boy. You too, ọjọ́ wo ló délé ayé? You don't understand life. Èèyàn tó ń bájà, èèyàn tí Mohbad bájà bájà bájà, àwọn Marlians ní kó tó di pókú, nǹkan náà tó máa sọ náà nìyẹn, wọ́n ti pa á. It's a typical language tí ẹ lọ wo gbogbo èèyàn tó kú tẹ́ ẹ mọ̀, tó bá kọ́kọ́ fẹ́ mọ̀nù ẹ̀ báyìí, nǹkan tó máa sọ nìyẹn. Dẹ̀ jókòó síbẹ̀ yẹn, ó dẹ̀ manipulate. They want to divert the attention. The nurse said that. Ṣé nọ́ọ̀sì nínú confession nurse, mò ń sọ fún yín, ẹ lọ ka confession nurse, ó sọ pé ògbà tóun fún Mohbad ní first injection, ṣé Mohbad tó ti kú ló kọ́kọ́ gún lábẹ́rẹ́? Ṣé abẹ́rẹ́ lè wọnú ara Mohbad tó ti kú? Ó ní Mohbad ń nawọ́ sókè, ó sọ pé à òun fẹ́ bì, àbí bí òun fẹ́ lo toilet ní, àbí òun fẹ́ bì. Wùmí, nọ́ọ̀sì ló sọ pé Wùmí gbé sókè, ó gbé wọnú bathroom, ó tún gbé jáde kó tó di pé ó administer. Twice ní nọ́ọ̀sì administer injection fún Mohbad. Oní nọ́ọ̀sì sọ pé òkú lógún. Were you there? The nurse no confess by herself. Why are you manipulating the things we know? Why are you manipulating the things you know? Mohbad has no pipe. Ṣé èèyàn tó bá ti kú náà máa ń pe nọ́ọ̀sì fún ni? Let me tell you another thing. Wọ́n ní 15 people wà nílé, right? 15 people wà nílé. Mohbad is the only breadwinner in that house. Why would they not? Kí ló dé tó ní du ẹ̀mí Mohbad? Ẹ wo kíní Ọ̀ṣọ́bà tó ṣẹlẹ̀. Òun àtàwọn sister ẹ̀ ló wà ní mọ́tò. Òun àtàwọn sister ẹ̀ ló wà ní mọ́tò. Did they have a feeling pé girl yẹn máa kú? Mo fẹ́ kẹ́ wò bẹ́ẹ̀ yẹn. Mohbad, wọ́n ti lu Mohbad tó worse ju bẹ́ẹ̀ yẹn lọ rí, tí gbogbo ara ẹ̀ ní ọgbẹ́, kò kú o. Wọ́n ní èèyàn tí ò like láti máa lọ sí hospital. Inú ilé yẹn náà ti treat ẹ̀. Ó kàn fọwọ́ bẹ́ gíláàsì ni, pẹ̀lú pé ó ti mu gbogbo ẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn boys wọ́n mú mú kú mu. Ó ti gba gbogbo ẹ̀ yó. Ibi tó ti fọwọ́ bẹ́ gíláàsì yẹn, tó yẹ sọ pé don't drink and drive, no, don't drink and drive, táwọn ọlọ́pàá ń sọ fún wa, DUI, DUI, DUI tán kígbe, kì í ṣe pé torí pé kó má lọ pààyàn, kó má para ẹ ni. Torí tó bá ti mọtí yó, tó bá lọ kọlu nǹkan tí ara ẹ ya, gbogbo ẹ̀jẹ̀ máa wọ́ jáde nínú ara ẹ báyìí ni, kí help tó dé, kí ambulance tó dé, wàá ti kú kí ambulance tó dé. Ó lè pé nǹkan kékeré báyìí, torí tó bá ti lè yó, gbogbo ẹ̀jẹ̀ tó yẹ kó dì, ó máa domi ni. So tó bá lè lọ gbá nǹkan, nǹkan tó sọ pé kẹ́ má máa mọtí nìyẹn. Ṣe rò pé torí pé kẹ́ má lọ kọlu yàn ẹ ẹ ìwọ fún ara gan ti para ẹ kó tó di pé ó pa anybody. Tí cut kékeré bá wà lára ẹ, ẹ̀jẹ̀ ara ẹ máa wọ́jà. Ẹ̀jẹ̀ ara èèyàn dẹ̀rẹ̀, ó dàbí ṣe mọ drip, ẹ ṣáà mọ drip, bí gbogbo ẹ̀jẹ̀ ara èèyàn ṣe rí nìyẹn, bí drip ẹyọ kan kò pọ̀. Tó bá ti wọ́ jáde, shock nìyẹn, ó gbabẹ̀ lọ nìyẹn kí ambulance tó dé. Bọ̀ tó bá mọtí, ẹ̀jẹ̀ tó ń wọ́ jáde yẹn ṣe kó wọ́ jáde, ó máa tètè dì. Ó dàbẹ̀ ni pé tó bá fọwọ́ ṣèṣe tó yó ni o, tó fọwọ́ ṣèṣe, tẹ́jẹ̀ yẹn bá jáde, tó bá jáde, òun fara ẹ̀ náà ló máa stop. Ẹ̀jẹ̀ yẹn máa, tó bá apply pressure, ẹ̀jẹ̀ yẹn máa stop. But tó bá ti yó, ẹ̀jẹ̀ yẹn á ti domi. Tó bá ní cut kékeré báyìí, gbogbo ẹ̀jẹ̀ yẹn máa wọ́ jáde ni. Torí ẹ̀ ni Mohbad ṣe, torí ó fọwọ́ gbá glass nígbà tó ń bá Prime Boy jà. Ìgbà tó fọwọ́ gbá glass yẹn, èèyàn tó ti yó tẹ́lẹ̀, ṣe bí wọ́n gbogbo wọn ló sọ pé ó ti yó. Wọ́n ní he bled till when he get to the house, he bled profusely kí tó fi délé. Gbogbo ẹ̀jẹ̀ tí gbogbo system ẹ̀ tí ó ti drain kúrò, pẹ̀lú pé ó tún jẹ́yàn kan tó jẹ́ pé ó ń fa laughing gas, ó ń fa sọ́kèwé, kò sí nǹkan tí ò kì í fa. So ẹ̀jẹ̀ ti wọ́ kúrò lára, chemical nìkan ló kù sára. Wọ́n wá tún mú injection, gbogbo ara ẹ̀ wọ́n á shake báyìí ni, kò wá sí EpiPen.
Tó bá jẹ́ pé wọ́n gbé dé hospital ni, but wọ́n rò pé wọ́n ò lè mọ̀ náà wípé ẹ kí nọ́ọ̀sì dé kó treat ẹ, ṣe pé kàn fọwọ́ ṣèṣe ni pé kí nọ́ọ̀sì dé kó treat ẹ, wípé ó tiẹ̀ ti go through worse than that. Òun dẹ̀rẹ̀ kò like hospital náà. Tí wọ́n mọ̀ kó máa kú ni? Ẹ wo Ọ̀ṣọ́ba, Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́ba, ṣèbí wọn náà sọ wípé wọ́n jọ ń ṣeré inú mọ́tò báyìí, ó ń gbórí lé wọn lórí, ó ń gbórí wọn lẹ́sẹ̀. Ṣé wọ́n mọ̀ kó máa kú ni? Tíyàn bá ti fẹ́ kú, ó lè mọ̀, ó lè mọ̀. Ó lè máa bẹ́ ṣeré báyìí, ó dẹ̀ ṣe gẹ̀ẹ́gẹ́, ó ti lọ nìyẹn. Kí ló fẹ́ bọ́ náà fà? Ó ní mò ń sọ fún yín pé ẹ wo kinní, ẹ lo brain yín, ẹ má gbọ́rọ̀ wèrè bọ̀bọ̀. Ebi ló ń pa eléyìí. Ó ti lọ jẹ gbèsè sí China, ó ń wówó tó máa fi settle ẹ̀ sí. Torí ẹ̀ ló ṣe ń fi create content kíkan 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 kíkan, torí àwọn èèyàn ò dówó GoFundMe mọ́. Tí Wùmí bá fẹ́ pa Mohbad, ṣe bá tẹ̀sí kọ́kọ́ jẹ́ kó gba royalty ẹ̀ náà. Royalty tí mú Wùmí ò rí ẹ, tí Mohbad fún ara ẹ̀ gan ò rí gbàǹgbà tó wà ní ayé. Ṣe bá tẹ̀sí gba royalty, á sì kọ́lé, á sì di nǹkan mọ́lẹ̀. Kí ló fẹ́ pa Mohbad fún? Kó lè máa dá nìkan tọ́jú ọmọ. Ṣé irun ló fẹ́ ṣe tí Mohbad ò lówó kó? Full housewife ni Wùmí. Ọmọ ló ń tọ́jú àtìlé ló ń tọ́jú. Kí ló máa wá pa èèyàn tó jẹ́ provider? Think about it. Kí ló fẹ́ pa fún? Ọ̀dẹ́ Bukky sọ pé ẹ̀ torí pé ó fẹ́ lọ dóko. Ọ̀dọ́ Bukky, ìwọ tó single, ó ti dèèyàn mélòó tó kẹnu sí ẹ? Ta ló máa fẹ́ obìnrin tó tún máa gbọmọ ọwọ́ ẹ̀, tó máa máa tọ́jú single mother tọkọ ẹ̀ ti kú? Ìwọ tọkọ ẹ ò kú, èèyàn mélòó ló kẹnu sí ẹ, Bukky Haram? Ẹ̀yin tẹ́ ẹ̀ gbádùn. She could not update because she was in the process of mourning. Wọ́n ní Ọmọwùmí, Àdúrà, they secretly went to court. Ibẹ̀ yẹn là ń lọ sí. They secretly went to court to claim the royalty. Ẹ rí bí Mohbad ṣe jàjàjà. Wọ́n ní Mohbad ti ní case yẹn sí court tẹ́lẹ̀ kó tó di pé ó kú. Royalty iṣẹ́ tó ti ṣe táwọn Marlians refuse to give him. Wọn ò fẹ́ fún lówó yẹn, wọn ò fẹ́ fún lówó iṣẹ́ tó ṣe. Ṣe bí VDM gan confirm ẹ̀ pé owó tó pọ̀ ni. Ọ̀rọ̀ yẹn wà nǹkan tí wọn ò fẹ́ fún. Wọ́n dẹ̀ tún jẹ́ kí ilé ayé nira fún. Ẹ rí bí Sam Larry ṣe ń lù káàkiri. Owó iṣẹ́ tọmọ yẹn ti ṣe, ẹ mú ẹ họ́ díẹ̀. Ọmọ yẹn jàjàjà ńkọ́ tí tó fi fẹ̀mí ẹ̀ lẹ́ni. Of course, that is the first thing the family will want to honour, which is his legacy. Ah, owó ọmọdé yìí tó jàjà tó fi kú yìí, kọ́ bá wọn kò ẹni sùúrù. Tó bá yẹ pé Wùmí nìkan ni, Ọlọ́run, Wùmí nìkan ló yẹ kán kó fún, torí òun níyàwó Wùmí. Ẹni kò sí family ń bẹ. Wùmí, which is the wife of Mohbad that has his son, plus Adura, which is the younger brother of Mohbad. Kò sí bí ìyàwó àtàbúrò èèyàn ṣe máa close tó tọ́jọ́ máa pọwọ́pọ̀ pa èèyàn. Ṣé Àdúrà ló ń ṣe, ló ń kọrin ni? Ẹ ní àwọn èèyàn tó yẹ kó gba royalty. Ẹ jọ, ẹ mọ, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Sometimes ọkọ mi bá wálé, àwọn iṣẹ́ kan wà tí mo máa ń bá ṣe as a woman. Àwọn iṣẹ́ kankan wà tí bá rí pé file ẹ̀ pọ̀, àṣọ ní nǹkan tí mo lè bẹ́ẹ̀ ṣe tí mo máa ń bá ẹ ṣe. Ẹ ní àwọn orúkọ tó yẹ kọ́kọ́ sínú kíní court yẹn, torí pé Mohbad ti kún sí, ṣé òkú ọ̀dẹ̀ kì í bá ráàyè wíjọ́, so wọ́n remove orúkọ Mohbad kúrò. Wùmí, ìyàwó Mohbad, orúkọ ẹ̀ wà ń bẹ̀. Ọmọ Mohbad, orúkọ ẹ̀ wà ń bẹ̀. Àbúrò Mohbad tó di ilé wọn mú, orúkọ ẹ̀ wà ń bẹ̀. There is nothing hidden here. Téèyàn bá kú, ṣèbá àwọn family ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ ló máa lọ sí anywhere, ó bá ìjẹ́ bank, ó bá ìjẹ́ court, láti lọ gba gbogbo nǹkan tẹ́ni yẹn ní nìyà. Ṣé wọ́n máa fi ilẹ̀ ni? Ìgbà tó kú tí máa death certificate ti wà, wọ́n á mú lọ síbi òkè o, ẹ change orúkọ èèyàn tó, torí kò lè process mọ́ nǹkan tó ṣe ṣe tí tó fi kú tí ò rí gbà. There is no secret there. Téèyàn bá ṣe ok, ṣé ìyá àgbà ò ti kú lọ́dọ̀ yín rí? Bí a grandma àbí kìíní, ṣèbí a máa mú death certificate grandma, a máa mú lọ sí kínní ní bank, a fẹ́ lọ claim gbogbo ẹ̀, àárí gbà lè ní àárín nǹkan kan gbà. Téèyàn bá kú fún ẹ, Tó bá mú death certificate lọ sí bank pé o fẹ́ fi lọ claim kínní, wọn ò ní fún ẹ. Wọ́n máa fè ní dé ní ìfọ́lá dọ́là ni. Táwọn sọ pé matter èèyàn kú fún ẹ̀yàn, táwọn sọ pé matter tó wà ní court. Just imagine. Ta ló tọ́ sí? Ṣé ẹjọ́, ṣé èmi ni mo bá bá Mohbad ṣe sleepless night? Èmi ni tó bá ti ṣá Mohbad, ṣé èmi ni mo bá fi ara? Ṣé èmi ni Mohbad ń bá sùn? Ta ni owó Mohbad àti royalty tó fẹ́ lọ gbà court, ta ló tọ́ sí? Ṣé èmi ni kán wá kó fún ni àbí VDM ni kán kó fún? Ó ní kán kó fún àbúrò Mohbad. Ṣé àbúrò Mohbad àbẹ́gbọ̀n Mohbad, ìyẹn Blessing tó ti wà ní ọkọ ní kán kó owó fún? Mi ò mọ nǹkan tẹ́ máa ń fi obìnrin pé. I don't understand. Tọkọ obìnrin bá ti kú, you will believe that the woman is not entitled to anything. Àwọn ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọn ò lè lálùbáríkà. Òótọ́ ni. Ẹ wo Adeleke, ìgbà tó win ní election, ta ló kọ́kọ́ dọ̀bálẹ̀ fún? Ó mú ìdọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀ ní Governor Adeleke. Àwọn Adeleke Davido, election tó ṣe lánàá tó win ní, ìyàwó ẹ̀ ló mú dọ̀bálẹ̀ fún. Ó yẹ ọkùnrin tó bá wà láyé tí ò bá fi tóbìnrin ṣe kò ní make it, is the truth. Ẹ lọ wò ó dáadáa. Ẹ go and look at all this. Go to Dangote. Ẹ lè gbọ́ gbogbo story yẹn because you are not close to him. Ẹni àbúrò Mohbad, ṣé àbúrò Mohbad ni Mohbad ń bá sùn ni? Gbogbo orin tí Mohbad ń kọ yẹn, ó kéré kò kéré, èèyàn tó bá sọ oúnjẹ fún òun ló fún ní inspiration nígbà tó ń kọrin, ìgbà tó ń write orin yẹn sílẹ̀. Àbí ṣé ó kàn máa dédé bọ́ sí studio, máa bẹ̀rẹ̀ sí ń kọrin ni? Èèyàn tó bá mú ilé wà home fún, èèyàn tó gbálẹ̀, tó clean ilé, èèyàn tó fọṣọ ẹ̀, tó ṣe gbogbo ẹ̀, èèyàn tó bímọ fún, ẹni ẹ Blessing, ìyẹn àbúrò Mohbad obìnrin tó ti marry, tó wà nílé ọkọ tiẹ̀, òun ló yẹ kó kọ orúkọ ẹ̀ sínú kíní Mohbad. Àṣà ò ṣèbóbìnrin kan ti bímọ fún. So obìnrin tó bímọ fún yẹn, ẹni kò yẹ kórúkọ ẹ̀ wà ń bẹ̀ rárá. Ẹ wo bí ọmọkùnrin yìí, ọmọkùnrin tó rí ẹ̀ ti dọ́ta yìí. Gbogbo everyday tí Wùmí máa jí tó máa dáná fún Mohbad, ọjọ́ tó fẹ́ wá arrest Mohbad tí àwọn NDLEA wà bẹ́ẹ̀, ṣèbí wọ́n ṣèyà fún Wùmí náà, tí Wùmí ń jà tí ò fẹ́ kọ́ mú Mohbad lọ, tí Mohbad kígbe pé ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn, táwọn boys yẹn ṣèyà fún Wùmí, ṣé kò bá jẹ̀yà ni? Ṣé Blessing ló ń jẹ̀yà gbogbo ìgbà tó bá ti lu Mohbad tí ò ní lè sùn mọ́jú? Ta ló ń fi ara ẹ̀? Ta ló ń dáná fún? Ta ló ń gbé wọ bathroom títí tó fi kú gan, kó tó di pé ó kú, tó fẹ́ lo toilet? Ṣé Blessing ló wà ń bẹ̀ ni? Báwo ni orúkọ Blessing ṣe máa wá wà ní? You want women to change their father's name to your name. Tẹ́ bá kú tán, you don't want that woman to inherit anything. Bí pé kóbìnrin kan kó kàn wá sí yín nìkan lẹ fẹ́. You don't want that girl to inherit anything. Okay, look at it now. Kí náà ti fún Wùmí? Ṣebí aṣọ ẹ̀ ló ń tà, irun ẹ̀ ló ń tà. Gbogbo royalty tí VDM fẹ́ para ẹ̀ lé lórí, wọn ò máa tí kó lẹ̀. Kò máa sí nǹkan tó sì kan wọ Wùmí. Ọmọ yẹn dẹ̀ ṣì wà ní court. Liam sì ń jẹun, ó sì ń lọ school. Wùmí sì rent ilé, ó sì ń ta wọn, ṣe business, ó dẹ̀ sì ń sanwó lọ́ọ̀yà. So royalty Mohbad tí ẹ fẹ́ attack Wùmí fún ìbáyìí kò tí ì tẹ Wùmí lọ́wọ́, because I don't understand. Kò tẹ Mohbad kan tó ní nǹkan ẹ̀ lọ́wọ́ kó tó kú, kò tí ì tẹ Wùmí lọ́wọ́. So what is the point of this whole manipulation? The girl is hustling every day. You are condemning her every day. Ṣé kó mọ ìlọ gbóògùn jẹ ni? Because I don't understand. The money wey this prick seller dey scream now, they never give to the girl now. The girl dey hustle to feed the child, to una take her to court. She dey hustle to feed the child, to pay for house rent, to do everything, to even pay for lawyer. Still, you still dey attack her. Ṣé fẹ́ pa ni? Ṣé fẹ́ pa ọmọbìnrin ni? Because I don't understand. The money wey they never give her. Mohbad gan wey work for the money, they no give am. The wife gan, they never give anybody anything. So why prick seller dey tell us this story? Is this okay? Is it because of the money? Is the money that will buy Mohbad? Because I don't know. Ṣé owó yẹn ló pa Mohbad ni? Is it this money that VDM is saying, ah, the royalty plenty, they want to call? Ṣé na the money na him kpai Mohbad? At least if they want to kpai somebody, let me tell you, I want to kpai my husband now.
I know that, okay, he has already signed a check for me. Abi, I have cleared the check. Or he has already will his estate for me. He has signed the estate. I cannot say, "Oh yeah, jẹ́ ìfọ̀tà pẹ̀pẹ̀ sínú oúnjẹ." But the money wey the boy never collect, wey still wey he dey fight throughout his life, throughout his lifetime, the money wey he don work for, wey they don pay am, wey he carry this Marlian, wey carry them to court, he never see the money o. The Marlian even dey talk say, because Mohbad will understand something, they said he collect $172,000 because the Marlians refused to give him his money. They did not do accounts, they did not sign contract, they did not do anything. They just dey collect all the stream money and everything. Like, and Naira Marley dey tell am say, "I dey help you manage am." When it's time for the money, he go just show am one, "This is what you make." He will not show him the real money. The money wey never even touch the, ah, ẹ jọ̀ọ́, kéèyàn téèyàn bá lọ court, do you know how many years this matter don dey court wey the mom, the guy never collect him money wey he don work for? The Marlians, wọn ò ní intention àti fowó yẹn lẹ̀. They were using lawyers to make sure. Did you hear what the Naira Marley say? He said he even breached his contract, that even by the contract, we are not supposed to pay him. So ṣètìlísìn ibi tó ti tí ọ̀rọ̀ yẹn ti ṣe kinní nìyẹn, ibi tó ti ń dúró de Mohbad ní ilé ẹjọ́ nìyẹn, wípé since you breach our contract, you collect 72,000 from a client and you did not remit it, so the money wey you generate wey dey with us is because they no give this boy money, na so he don collect money from client o. He no tell them o, he no remit the money o, because wọn ò fún lówó tiẹ̀ ló fi lọ double cross wọn. They say the money wey we suppose pay you, since you have already breached the contract. So àwọn gangan ló mọ̀ ọ́n mọ̀ jẹ́ kí ọmọ yẹn lọ breach the contract. Why? Because una no pay him him money. The boy now take you una to court. You are talking about that billions of naira, billions of naira ní owó yẹn. Why didn't they release the billions of naira? So the 72,000 wey Mohbad collect from clients wey e no remit for the Marlians is just chickeny money compared to what he has earned with the Marlians tó gbẹ́sẹ̀ lé. It's just cheap. They say when he collect the 72,000, na part of it wey you rent, wey he use, ẹ má bínú, pidgin mi wà rusty, wey he use rent the Range Rover. He no rent am, he pay down payment for the Range Rover. Wey you rent the house, he use the money, part of the money, rent the house. Bọ̀bọ̀ yẹn ṣe wà stable nísìnyí now. Ìgbà tó lọ double cross wọn, ìgbà tó ń sanwó fún 72,000 tó gbà yẹn, owó tí àwọn Marlians jẹ́ ṣe ló dàbẹ̀ ni pé tó bá fi cup bu omi inú àgbà, wọn ò fún lówó kankan rárá. Ọ̀rọ̀ yẹn wà ní court. Àwọn Marlians wá fẹ́ lo opportunity yẹn pé ẹ ṣe bó lọ double cross wa, and in our contract you are not so you are supposed to remit every money you collect. That's why they did not pay the guy anything. Àwọn tó lọ sí court tẹ́ ẹ sọ pé they secretly, ṣé wọ́n ti fún wọn ní owó yẹn? Exactly. Ṣé wọ́n ti ṣe? Ok, Wùmí tó wọ́n ní 3 years ago ni Wùmí àti Àdúrà lọ sí court nígbà tí Mohbad kú. 3 years to now, láti 3 years ago, àti owó àti lẹ́tà tó kọ, wọn ò fún anybody ní anything. Tó bá yẹ pé àwọn Wùmí tẹ̀ ti gbowó yẹn sìn, ó dùn sọ pé ẹ una collect Mohbad's money from back, una no tell him papa. So what is Adura doing there if he's not representing Mohbad's family? The wife, which have a son for Mohbad, and the younger brother, immediate, the same papa, the same mama of this boy, they both went to court pé since this boy has died o, and ẹ̀tọ́ ẹ̀, iṣẹ́ tó ṣe, wọn ò dẹ̀ sọ fún tó fi kú o, àwa báyìí la máa process ẹ̀. From 3 years ago up till now, they never give anybody money. So wetin VDM dey cry for tí ò bá ṣe pé manipulation? Kí ló ń sunkún fún tí ò bá ṣe pé manipulation? Why is he trying to tell us they went secretly? The money wey they never pay, they no pay the money. They no pay now. If they don't pay now, no problem. Pé ah, you una collect money, una no tell anybody. But they never pay the money. Wọn ò tiẹ̀ tí, mi ò rò pé wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ case nǹkan. You know how court dey be now.
Why are you telling us all this rubbish? Tell us what kpai Mohbad. Forget part through corner, this manipulation. We are not babies. You are a child. You are a talented. The VDM no get talent, no get hand job, no go school, no get anything. You are a child. Give us what kpai Mohbad. If e sure for you, die. Fún wa ní nǹkan tó pa Mohbad. Leave the secretly, one secretly, wọn ò ṣáà ti gbowó secretly, sì fi secretly lẹ̀. Eh? And what is secret there? Ẹ jọ̀ọ́, is going to court a secret? Eh, let us go to the NIN. I think I've already explained part of it before. Let me tell you one thing. Wunmi has been living with her name and her surname before she met Mohbad. Let us understand this process of life. This is a simple, torí pé ọmọdé yìí ò lọ school àbí kò tiẹ̀ ṣé o tiẹ̀ wá kàwé kankan ni kò fi understand pé Wunmi has her own life, her own identity before he met Mohbad. Wunmi is somebody by herself. Marriage is the only thing that join Wunmi and Mohbad together. Nílé ayé tá wà yìí, women don't change their names anymore because there's so many documents that ó máa máa contradict. Tó bá change orúkọ ẹ pẹ́rẹ́, tó bá need àwọn document kan, they will deny you. They will tell you that the name doesn't ṣe kinní kan, ó máa máa fún ẹ problem. That's why I stick to my name. Wunmi did not forge anything. If you are married, okay, look, the NIN where this guy dey scream. There was a time when my husband went to Nigeria, he did his NIN. They said his name had a wípé orúkọ ẹ̀ kan wípé, ah, mi ò mọ bó ṣe parí ẹ̀, bóyá one letter bí A or E ló fi parí ẹ̀. I don't want to say my husband's name. And they told him to go and rectify it wípé àwọn ò ní gbà o, wípé orúkọ yẹn ó ní ẹ̀hẹ́ orúkọ yẹn ní èyí. Let me put it like that. One has a, you know this Muslim name, àwọn míì máa ní I, àwọn míì máa ní E, depending on how you pronounce it àbí wọ́n ṣe type ẹ̀ sílẹ̀. Wọ́n dẹ̀ sọ pé kó lọ sí NIN office, kó lọ rectify ẹ̀, wípé torí pé kò bá ti passport ẹ̀ mu. Do you call that they forge a name? Because I don't understand. The introduction wedding wey the girl and the boy do, wey the papa of the boy and the mama of the boy and the people of the girl dey there. Wetin is that? What is that called? This is Nigeria. We don't, we recognize introduction more than even the white wedding itself. There are some documents of Wunmi that will always bear her name. Ó dàbí kí lọ máa jà pẹ̀lú WAEC certificate Wunmi sí wípé I'm expecting to see Aloba in your WAEC certificate. Does that make sense? She's married. We saw the pictures. We saw the videos. Mohbad was singing. The way and co. The parents were there. What is marriage except that? If you go and look at, okay, passport is a thing that you renew every 5, 5 or 10, 10 years, right? You've already had a passport before you met Mohbad. O ti kọ́kọ́ travel. Okay, ẹ wo àwọn ọmọ kékèké, àwọn ọmọ wa yìí, wọ́n ti kọ́kọ́ travel. Orúkọ bàbá wọn náà jẹ́. Fast forward to years later, they met their husband. They go to court, they collect a affidavit that they are married. They can change their recent identity to the new marriage name. That is how it work. Paper ẹyọ kan péré ló máa ó nídìí. Tó bá mọ̀ pé okay o ti fẹ́ máa tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ́ orúkọ ọkọ mi báyìí, I go and swear in court. They will give me a paper. So all the new documents tí bá ń ṣe, ó máa máa bá paper yẹn lọ, torí pé mo ti sọ pé okay, orúkọ mi has changed from this to this. There is no big deal about this, because VDM is just making it a big deal because he thought that tó bá ti lè bímọ, tí bàbá bá ti lè bímọ báyìí, orúkọ ọkọ ló yẹ kó máa jẹ́ láti baby. Ìgbà tí Wùmí wà ní school, orúkọ surname wa Lọ́ba ló yẹ kó máa jẹ́. Ìgbà wo gan làwọn méjèèjì ṣe bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wọn tó fi wá jẹ́ pé the whole life of Wunmi has to be erased and Aloba has to be there? Where is the forged document? You can change your name in NIN. Ẹ̀yin tẹ́ ẹ wà Naija, You can change your name, you can change your phone number, you can change your date of birth, you can change as much as possible. You need a police certificate and you need a what? Court letter. You need to swear affidavit in court. Then you will change anything you want to change. Because they put that option there because things like this will happen. Ẹ wo tọkọ mi now, ọkọ mi ò change orúkọ now. It's because of his Muslim name. There are two letters. Some people pronounce it as two letters. Some people pronounce it with one letter. Some people, phone number. I have a friend that just came back from Nigeria. She was telling me that I did not know that the phone number that I used to register my NIN láyé ọjọ́, they said since I don't have access to the Nigerian number, I have to go and redo a police result, a affidavit, then do change my new phone number to. Only I do not even know that wàhálà pọ̀ tó tó yẹn. Mo ní bẹ́ẹ̀ ni nǹkan tó ń sọ nìyẹn. This girl did. Ẹ jọ, ṣé èèyàn tó wà ní court ló máa forge the certificate, ló máa forge the NIN? Wùmí mà ti jáde kúrò ní airport, ó mà ti gba airport kọjá. This boy need education o. Ó ti lọ Tanzania ní June. Wùmí lọ Dubai, ẹ ó lọ Doha. Ok, ká wá sọ pé Nigerian airport kò ṣiṣẹ́, Doha airport ṣé ẹ̀ kì í gbàbẹ̀ kọjá ni? Nigeria airport ò ṣiṣẹ́, but what about Doha's airport? Wàá gbé fake document gba immigration Doha kọjá. Ó dàbẹ̀ ni pé ọ̀fẹ́ ni Wùmí ń lò at this point, because I don't understand, because this allegation just keep piling and èmi wò pé àwọn ibì kankan wà tó yẹ kó ti mú gì báyìí. Ṣé mọ̀, ọmọ yìí lọ Doha, ó tún mọ́ ọmọ dání. Ìgbà tó hàn arrest immunizer ní Wùmí lọ Doha, ó dẹ̀ gba airport Doha kọjá with fake document that doesn't tally. Ó dẹ̀ gba immigration Nigeria kọjá with fake document that doesn't tally. Very Dark Man, go to school. Education is not a scam. Women have lives before they met their husband. They have names, they have identity. It's in their passport, it's in their this. There are so many passports that you have gotten. There are so many certificates tó ti máa gbà. There are so many things that your name will, your family name gbogbo ló máa wà bẹ́ẹ̀. Torí pé o fọ́kọ doesn't mean that all those documents is nullified. It doesn't mean. Bí Wùmí, ọ̀rọ̀ tó ń sọ, bí Wùmí, nǹkan tí Wùmí need ni pé ìgbà tí Mohbad ti kú, okay, now I want to bear my husband's name because Mohbad is already dead. Ṣebí ìgbà tí Mohbad wà láyé, ẹ wo èmi àtọkọ mi ń sìn mí ìdórúkọ ọkọ mi because mi ò lè máa, I am too busy to be, you have to swear affidavit here because you want to sọ pé kinní kan attest that this is your name. You have to, mi ò ráyè. I travel a lot. I involve myself with a lot of things. My name is tied to a lot of things before I met my husband. If need be, I will go and do it. But if need doesn't be, my marriage certificate alone has proven that I'm this person's wife. Ṣebí is authenticated. Ṣebí kíní lèèyàn ti lọ gbà á. A woman that live with a man, even by law, there is a common law wife o. Tó o tiẹ̀ tẹ́ ẹ̀ tiẹ̀ ṣe marriage rárá, there is a common law. Not talk of a one, the one you did introduction, which is in Nigeria, in Yoruba, is traditional wedding. Kò sí nǹkan tó ń pè ní introduction. It's traditional wedding. Bàbá àti ìyàwó àǹkó wọ́n wà ńbẹ̀, wọ́n tọrọ ọmọ. Ọmọ dẹ̀ ti wà ní oyún. Ẹ jọ̀ọ́, kí ló tún wà lé ń bẹ̀ yẹn? Tó ní that is of anybody. Ní VDM wọ́n sọ fún wa pé it was his girlfriend. Okay, VDM, okay. Sórí tó o bá gbọ́ tiwa, àwa ò gbọ́, àwa máa gbọ́ tiẹ̀. Ẹ it's Adébánjọ, not Alọ́ba. Àti Adébánjọ àti Alọ́ba, na one person dey get. Adébánjọ Ọmọwùmí, na one person dey bear am. Adébánjọ, Alọ́ba Ọmọwùmí, na one person dey bear am. This is before marriage and this is after marriage. Simple. This is before marriage. Kì í dẹ́ ń ṣe ẹ̀kan náà ní gbogbo document ẹ̀ máa change. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí jórúkọ ọkọ ẹ̀, is step by step. Tó bá tún dé bíbá ìwọ́n tó bá sọ pé, ah, tó rò pé ó tiẹ̀ ti ṣe tán, ah no, this is the name that has registered in our system, you have to go and do this and do this and do this.
This is why I don't want to go through that stress. Ó ti pọ̀ jù. Ṣe rí nǹkan tí mo tẹ̀ tó wá rí ni pé there was a friend of mine that divorced her husband. Bó ṣe change gbogbo orúkọ ẹ̀ from the beginning to the end. Ìgbà tóun àtọkọ yẹn wá divorce, bó tún ṣe ń change orúkọ ẹ̀ padà. Ọlọ́run má yẹ kí wàhálà pààyàn. Ìgbà tó tún wá fẹ́ second husband ẹ̀, bó tún ṣe ń change orúkọ ẹ̀. Ó ti kọ́kọ́ divorce o, tó change orúkọ ẹ̀ padà sórúkọ bàbá ẹ̀. Ó tún ṣe wá ń change orúkọ ẹ̀ sí the second husband's name. Ah, kí ló dé? Waste of time, waste of effort, waste of, mi ò ráyè gbogbo rádaràda bẹ́yẹn náà. There is Ọmọwùmí Adébánjọ, na Wùmí dey bear am. Ọmọwùmí Alọ́ba, na Wùmí still dey bear am. Ṣé èmi mò ń jẹ́ bẹ́ẹ̀ ni? Àti NIN tó gbé Alọ́ba, àti NIN tó gbé Adébánjọ, àti passport tó gbé, anything tó bá wù kó gbé, a marriage certificate has already proven that she is married. Gbam, she is married to late Mohbad. Ó ti tán. You cannot do anything about that. Tell us what we need to hear. Stop all this rarara. This thing, Immunizer has already said it. Ó tẹ́ bọ̀ bẹ́ẹ̀ ni. Ṣe bóun náà sọ pé ó ti sick nsìn? Kò ní sick. Ó máa sick now. You these guys, you love your mama, but you mo máa sọ fún yín, men hate women. They only love their mother and they love their daughters, but they treat women like shit. Àwọn olórí burúkú kan náà máa gbógbó fún VDM. Ó gbọ́dọ̀ mọ ọkùnrin tó ní àánú. Àwọn ọkùnrin tó bá ti ń sọ̀rọ̀ báyìí, wọn ò ní àánú obìnrin. Kí ọmọbìnrin wà ipò mo ní, mò ń sọ fún yín, mò ń sọ fún yín categorically. Mo tó bá yẹ pé gbà tí Wùmí fẹ́ bí Liam tọ́ta ẹ̀ kú, ṣé ẹ máa máa sọ pé justice for Wùmí lọ́jọ́ tèmi? Àbí Mohbad ò ti ní fẹ́yàn mi? Ṣé Mohbad ò lọ máa dó àwọn ọmọbìnrin kiri nígbà tó fẹ́ Wùmí sínú ilé? Ṣé Mohbad ò ti ní move on? Tó lórí burúkú kan sọ fún wa pé the name did not change. Ẹ ó yẹ kó láti inú oyún ló yẹ kó ti change orúkọ Wùmí sí orúkọ Alọ́ba. Simple education. But ìgbà tó jẹ́ pé ẹpọ̀n ọlẹ́pọ̀n ló máa máa ṣọ́ káàkiri. Gay activist. Simple education. The woman has an identity before she got married to her husband, and she has an identity when she got married. The identity ó máa máa contradict ara wọn ni, because there are some parts that we need her to prove that she's married. Bẹ́ẹ̀ ni now. There are some parts that you will need to prove that you are married, you have a husband. And there are some parts you don't need that. That is the life of a woman. That's why I say stay with your name. Ó máa ń contradict ara wọn. Nǹkan tí VDM sọ pé òun rí is NIN Aloba and passport Adebanjo enough to buy Mohbad? Ṣé ó pa Mohbad torí surname ẹni? Because I don't know what you are driving at. So Wunmi buy Mohbad because of the surname. She want to take Mohbad surname. That's why she buy Mohbad. Because what the fuck? These people no get sense. So the surname is different on the this thing, is forged on the that thing. So what is the point? What kí ni ká wá ṣe sínsìn báyìí? They buy Mohbad because she want to become Aloba. Aloba be Dangote. Ẹ wo, ẹ̀yin ẹ má wọ̀ ọ́. Bó bá ṣe ń gbé wá la ṣe máa máa debunk ẹ̀. Ẹ má dáwó fún ebi ló ń pa. Owó tí kú wá so. Ebi ló, ẹ má dáwó fún o. Ẹ jẹ́ kí ebi ló ń pa mọ́nàmọ́ná kú. Ọkùnrin tó bá ti wà láyé tí ò fẹ́ ṣiṣẹ́, tó jẹ́ pé donation, donation, donation ló fẹ́ máa gbà. Ẹ please donate, go and work. Go and work. Ó ti dàgbà tó kó máa ṣọ́ ṣọ́ obìnrin kiri nínú ilé. Ìwọ tó lè ṣọ́ Wùmí lórí NIN, kí ló dé tó lè ṣọ́ àlùbáríkà? Kó fi àlùbáríkà ṣe nǹkan kan láì tọrọ jẹ. Wùmí ń fi àlùbáríkà ń ta weave-on, ó ń ṣe aṣọ àdìrẹ, ó ń ta gbogbo ẹ̀ pẹ̀lú àlùbáríkà. Ìwọ ń ṣọ́ kiri, ìwọ dẹ̀rẹ̀ òun tọrọ jẹ online ni. Bring it on. Àwa náà wà níbí fún ẹ. But sórí this time around, ó máa rò pé torí bíi ti kinní bó ṣe rí tẹ́lẹ̀ yẹn ni. This time around, ebi á pa ẹ́. Ìwọ fúnra rẹ̀, ó rí bí P Square bó ṣe defeat ẹ without saying a word. Sórí this time around, oníkálukú ti gbọ́.
Ebi á pa ẹ́ ní this time around. Ó lè kò fẹ́ ṣiṣẹ́ ni o, kò fẹ́ ṣiṣẹ́. Obìnrin ló wá ń wá, obìnrin ni wèrè ń wá tó fẹ́ fi máa attack obìnrin. Ah ah, kí ló dé náà? Go and work, VDM. If e easy, go and run am. Kí ni èjì Mohbad kó tó di pé ó di superstar? Kí ni ìwọ, what are you known for? Abókù sọ̀rọ̀ Nigerian VDM, ẹ lè dá Amẹ́ríkà téèyàn bá kú àbí tán bá tí anything bá ṣẹlẹ̀. VDM, we want to show the government tó máa bókù sùn, tó máa bókù jí, tó máa ṣe kíní kan. The government are not working. I'm doing the títì, I'm doing the road. There is nothing the government know what to do. Go and sit down, go and look for something. Àìníṣẹ́ ṣe náà ni ló fi ń wá nǹkan tó bá kí nǹkan bàjẹ́. Just like Seun said, you are preying on the kini of Nigeria, the bad side of Nigeria, because you want to eat. Ọ̀lẹ náà ń pè bẹ́ẹ̀. All these people wey you dey drag, they get job. VDM, what's your job? Donation, donation, donation. Olè alápá má ṣiṣẹ́, ọ̀lẹ ọkùnrin. Ó kàn kó fùfú sápá nìkan ni, kò lè fi ṣiṣẹ́ kankan. Ok, wọ́n dá 400 àbí 500 million fún ẹ, o tún padà wọ́n tún wá tọrọ owó. Ayé ti bàjẹ́ o. Ó tún pa 500 million. Ẹ̀yìn èèyàn mi ni wọ́n dá fún ọmọbìnrin, ọmọkùnrin àbí obìnrin náà kúkú ni ẹ tó ń mú lollipop káàkiri. Ó squander ẹ̀ nínú 500 million. Ṣebí tó bá tẹ̀ mú lára ẹ̀, tó tẹ̀ fi establish, kó tẹ̀ mú 10 million kó fi establish ara ẹ̀, kó máa ṣiṣẹ́, ṣó yẹ kó tẹ̀, ṣé ojú ò tẹ̀ lè tiẹ̀, ojú òṣọ̀nà fún ẹ pé kò tiẹ̀ yẹ kí padà wá kí wá tọrọ owó lọ́wọ́ àwọn people ẹ̀? Olórí burúkú, ó ti rí mùmù, ó ti rí mùmù. Kò yẹ kó padà wá kó wá tọrọ anything. Go and work. Àìníṣẹ́ ló ń dà ẹ́ láàmú. Ó ti sọ ti P Square sí báyìí, ó ti jẹ gbèsè lé lórí. P Square dey win. See everybody for P Square side. You dey lose, loser. Àwọn ọkùnrin tó wà bí àwọn ọkùnrin alálùbáríkà, you will see them, wọ́n faṣẹ́ ni. Ìwọ fẹ́ jókòó síbi kan, please donate money, ṣe kinní kan. Àwa la bá tiẹ̀ jẹ́ ni. Àwa la sọ pé gbogbo ọmọ ìyá yín, ṣèbí inú donation náà ni o ti lọ establish àbúrò ẹ̀ ní gbogbo yín, kí ayé yín bàjẹ́ tó tó yẹn ni àbájẹran yín lówó. Content creator is funny. You never see anything. Ebi apá ṣé gèsè ẹ lára ẹ̀yin èèyàn jẹ́ àmà lọ jàre. Ẹ má worry, ẹ jẹ́ kó tún wá lọ́la, màá tún wá dìbọn. Ẹ má dá lóhùn gbogbo nǹkan tó ń sọ pa Ọmọwùmí. Ọmọwùmí jálọ́ba, kò jálọ́ba, ń jẹ́ kinní kan, kò forge anything. Obìnrin máa ń ní kinní máa ń fa wàhálà. That's why I remain my own father's surname. Mi ò dórúkọ ọkọ mi because irú nǹkan báyìí ló máa dí wàhálà lẹ̀. There are some documents you will have that you have to change it because of your husband. Irú nǹkan báyìí máa ń dí wàhálà lẹ́ni. So that's why I don't touch my name. Mo ní ọ̀rẹ́ mi yẹn, ó fẹ́ ọkọ, ó change gbogbo orúkọ ẹ̀, ó divorce ọkọ yẹn, ó change orúkọ ẹ̀ padà sórúkọ bàbá ẹ̀, ó tún fẹ́ mi, ó tún change gbogbo. Ta ló ráyè gbogbo òṣì rárá rárá yẹn? Ah ah, tó bá tẹ̀lé pé orúkọ tó ṣe kinní kan báyìí, àbá tó sọ pé òkè ó fẹ́ jẹ́ Dangote, ó fẹ́ jẹ́ Ọ̀tẹ́dọ́lá, Àbádélékè, ó tiẹ̀ ṣèbí inú dídùn ló máa wọ́n rí yá. Alọ́ba bàbá Mohbad tó ń tọrọ jẹ, kí lórúkọ bàbá Mohbad? Orúkọ bàbá Mohbad gan ò yẹ bàbá Mohbad. Ṣe bí wọ́n sì wá tọrọ fún bàbá Mohbad ní lẹ́yìn ìgbà tó mọ ẹ kú tán. Gbogbo ọmọ tó bí, kò sí anybody nínú wọn tó tọ́jú ẹ̀. Tí wọ́n sì tọrọ mọ́tò, tọrọ gbogbo ẹ̀ fún náà ni ìgbà tí Mohbad kú tán. One bunch of idiots. Mi ò mọ wo Mohbad kú, àbúrò ẹ̀ àti ìyàwó ẹ̀ fẹ́ lọ gba nǹkan tó tọ́ sí Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé èmi ló yẹ kí n lọ sí kóòtù kí n lọ gba nǹkan tó tọ́ sí Mohbad? Tí ọmọkùnrin sọ pé it's not their right to go and collect it, so it's my own right to go and collect. Kí n tèmi? No be dem dey there wey the boy dey complain to them say they don't pay him. Ṣé ẹ mọ̀ bóyá Wùmí gan, bóyá Mohbad jẹ Wùmí lówó gan, tó yẹ pé Wùmí gan, ẹ mọ̀ pé àwọn obìnrin kan wà tí ò bá sówó lọ́wọ́ ọkọ wọn, they will use their own money to run the things in the house and you will never know. Ṣé ẹ mọ̀ bí Wùmí náà kówó dénú ilé yẹn tó jẹ́ pé òun àti Mohbad wọ́n jọ ń? You don't know what is going on in people's house because you have never lived their life before. Ṣé mọ̀ bóyá àdúrà gan, owó ẹ̀ gan wà ń bẹ̀ tó jẹ́ pé òun gan support ẹ̀gbọ́n ẹ̀ ní pé à káṣírí ẹ̀ ṣáà máa tù, káṣírí ṣáà ti bò ní. Ṣé èmi ni kí wá lọ gba royalty Mohbad? Ṣé mo mọ ẹni tàbí ìwọ ni kán kó fún olè? Nǹkan tó ń ṣe nìyẹn o. Ìgbà tí ò fẹ́ ṣiṣẹ́, kán kó fóun. Ebi á pa ṣí ọ̀sẹ̀ la. Ó rí pé gbogbo wọn ti fi ẹlẹ́ ǹsìn báyìí.
Ó ti kù wọ́n nìkan. You never see anything. Ẹ jẹ́ máa lọ jàre. God bless you. Thank you, everybody, for coming today.